ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده سبحانه وتعالى ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه. Adúpẹ́ fún Allahu subhanahu wa ta'ala, akíyàyìn àgbà ní ọba ẹni tó ṣe wípé ó ṣọ́ wa ní àná, ó padà jẹ́ kí a padà jí sí ayé lónìí. A kí a sì gbà fún àgbà ń pòun ni ó wù ló ṣe wá ní mùsùlùmí, tó bá ṣe wá ní nǹkan mi yàtọ̀ sí Islam tẹ́lẹ̀, kò sí ohun tá a lè ṣe sí. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ẹni tí ọba adẹ́dàrán ní bashiran wa nadhira, ọba adẹ́dàrán ní olùfúnni ní òódùnú, wa nadhira, olùṣíni lọ́wọ́ kò níbi aburú ṣíṣe. Ànábì yìí ó gbélé ayé, ó pèpè, ó sì kọ́ wa ní ẹ̀kọ́ púpọ̀. Ìkẹ́ àtọlọ Ọlọ́run tí ó lópin kí ọba náà kó bá a máa ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam àti gbogbo àwọn ẹni tí wọ́n fi ṣe sí wọn tán fi jọ ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, bẹ̀rẹ̀ láti rí àwọn ará ilé ẹ̀, àwọn ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀, àwọn sọ̀hábà ẹ̀, àwọn ọmọ táwọn sọ̀hábà bí, fi kárí gbogbo àwa náà tá à ń ṣe mùsùlùmí. Ìkẹ́ àtọlọ Ọlọ́run àti oore tí ò lópin ọlọ́mọṣà ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Lẹ́yìn ìgbà tí a kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, a kí àwọn bàbá wa tí Ọlọ́run ọba ṣe ní agbátẹrù ètò yìí. Òun náà ni àwọn bàbá wa tí Ọlọ́run ọba ń lò ń sábàbí àti lè máa fi gbé Islam sókè. Àwọn bàbá wa Abdulrazak, àwọn bàbá wa Musa àti àwọn bàbá wa Yakub. A kí wọn pé wọn kò ṣe Ọlọ́run. A kí wọn, a kí gbogbo àwọn ẹ̀gbọ́n wọn, àwọn àbúrò wọn. Ọlọ́run bó bá san ní ẹ̀san rẹ̀ o. Ọba tí ó ti ṣe wọ́n ní igi ńlá tí ń hu ewé ńlá, ewé yín ò ní padà hu wẹ́wẹ́ o. Ọlá ìpè méjì Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí a kí wọn bó ṣe, atọrọ àánú púpọ̀, ìkẹ́ àti àánú fún àwọn bàbá tó bí wọn sáyé, àwọn ìyá tí wọ́n bí wọn sáyé tí wọ́n sì mọ́, ọlọ́mọsàbà láforíjì wọn, ọlọ́mọsàbà mójúkónú àṣìṣe wọn. Ọlá ìpè méjì Ọlọ́run. Lẹ́yìn ìgbà tá a tọrọ fún wọn bó ṣe, a tọrọ fún gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́ wa ń bí Sunna TV ẹ̀ka Yorùbá. Ọlọ́run ó jẹ́ kó da fẹ́nìkọ̀ọ̀kan o. Ohun tí ẹnìkọ̀ọ̀kan wa bá jí lónìí tó jẹ́ nǹkan dùnú, ọba náà yóò ṣàlékún ẹ̀ fún wa.
Èyí tí ọba náà wá dì máa wa lẹ́rù tó jẹ́ ìbànújẹ́, yóò wọlá ń pé àní ẹlòmíì tó lè gbé kó fún wa àyàfi òun nìkan. Ọba náà yóò bá mi palẹ̀ mẹ́ẹ̀kó nú àlámọ̀rẹ́ wa, ọlá ìpè méjì ẹ̀. Lẹ́yìn ìgbà tí mo tọ́ fún wa, mo tọ́ fún àwọn bàbá wa, àwọn adoktor al-imam Abdulrahim Sheikh Thani, ọlọ́mọsábà ńlá kíyèsí wọn, ọlọ́mọsábà ńlá kíyèsí wọn, gbogbo bí yòówù tí wọ́n lè wà ní àsìkò tá a gbé ń sọ̀rọ̀ yìí, ọlọ́mọsábà fi wọ́n ṣe kóńgẹ́rẹ́ o, ọlọ́mọsábà fi wọ́n ṣe kóńgẹ́rẹ́ o. Eléni alágàbàǹgebè àfi ajẹmọ́fẹ́ ayó má jẹ́ oníkápá lérí wọn o, àtàwọn àti gbogbo àwọn ẹ̀gbọ́n àbúrò wọn àti ohun tí rẹ̀ Ọlọ́run bá jogún fún wọn, ọlọ́mọsọ̀kọ̀ àlùbáṣe fún wọn. Mo wá kí gbogbo àwọn ìmáàmù tí wọ́n gba bí kọjá láti àsìgbà tá ti wà níbi tá a wà títí àfi á bọ́ síbí yìí náà. Ọlọ́run mọ́sá jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa ká bá níbi tó gbélére, ọlá ìpè méjì ẹ̀, ọlọ́lá ilaha illallah. Àwọn bàbá wa tí wọ́n ṣe agbátẹrù ètò yìí tó ṣe ń pé wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, Ọlọ́run má jẹ́ kí wọ́n fẹ́ owó kù láéláé. Wọ́n bá rí gbogbo, wọ́n bá rí lò láyé bù ṣe gbáǹkọ́ gbé ẹ̀, ọlọ́mọ́sà fún wọn lálẹ́ kìyàmà, ọlá ìpè méjì Ọlọ́run, ọlọ́lá ilaha illallah. Náà àwa kí gbogbo àwa náà tí a ń bẹ nílé tí a fẹ́ fetí gbéyàwó ọ̀rọ̀, akíwa ojú tá a fi ń wò wá, ọba dẹ́dà ò ní jẹ́ kí ojú náà kó fọ́. Etí tá a fi ń gbọ́ wa, Ọlọ́run ò ní jẹ́ kí etí náà kó di. Gbogbo ohun tí ọba náà jogún fún wa tá a fi ń jẹ́ èèyàn, ọkàn ò ní kú káwa náà tó kú, Ọlọ́run ò sì ní pa wá báyìí nísìn. Ọba tó wù tó ṣe wá ní mùsùlùmí, àjálù bú tí máa ń yọ ní kó lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ọba náà ò ní ránṣẹ́ ní kọ̀ọ̀kan wa, ọlá ìpè méjì ẹ̀. Ìhun tá a fẹ́ gbé yẹ̀wò lónìí, òun náà ni àlámọ̀rí kan tó ṣe wípé gbogbo wa náà ló jọ jẹ lógún. Ó jẹ olówó lógún, ó jọ tálíkà lógún, ó jẹ olùmọ̀ lógún, ẹni tí ò ní mọ̀ ó jẹ lógún, tó o bá ti jẹ́ mùsùlùmí ó jẹ lógún. Ẹ̀rí kódà ẹni tí ò ṣe mùsùlùmí gangan ó jẹ lógún, òun náà ni ohun tí a mọ̀ sí àlùbáríkà. Ẹ̀rí kí là ń pè ní àlùbáríkà? Ẹ mọ̀ gbọ́n gbé lágbájá, ah, Ọlọ́run ọba fa àlùbáríkà síṣẹ́, ah, lágbájá ó ní àlùbáríkà. Bá a bá bímọ, ìjọ tá a sọmọ lórúkọ, àlùbáríkà náà ni gbogbo wa máa ń pò yẹn ń gbé ká tọrọ fún ọmọ náà. Tó bá jẹ́ bí a jẹ́ wípé ohun tí a mọ̀ sí àlùbáríkà yìí ọ̀kan gbòógì ni nínú àlámọ̀rí ọmọ ádámà, tí ọmọ ádámà gbọ́dọ̀ mọ̀ kí ni ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ gan-an. Báwo lèèyàn lè ṣiṣẹ́ gbà tó lọ ẹ̀ pápá yóò fi di ẹni tí ó ní ohun tí wọ́n mọ̀ sí àlùbáríkà náà? Ọ̀dọ̀ ta la ti máa ń rí àlùbáríkà? Ṣáwọn oṣó lè fún yàn lálùbáríkà ni? Àwọn àjẹ́ náà àlùbáríkà lọ́wọ́ ni? Ẹ̀rí àwọn ọ̀rọ̀ ọ̀run, ará ọ̀run wọn lálùbáríkà lọ́wọ́ ni? Ihun tí a jọ fẹ́ gbé yẹ̀wò lónìí nìyẹn. Ẹni Ọlọ́run bá fún ní àlùbáríkà náà bù ṣe, ọ̀nà òní ó gbà tí àlùbáríkà náà kó tó kó láyé àti lẹ́yìn ìgbà tí ò bá sí láyé mọ́, àlùbáríkà náà yóò fi ṣòó lọ́wọ́, ọ̀nà wo ló gbà kí Ọlọ́run ọba ọba àlekè ọlá kó ṣiṣẹ́ náà nírọ̀rùn fún wa ní àyájọ́ tòní. Alákọ̀ọ́kọ́, ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, ihun tí a mọ̀ sí àlùbáríkà, àlùbáríkà kì í ṣèdè Yorùbá, ṣùgbọ́n ń bẹ nínú àwọn gbólóhùn tó ṣe wípé àwa káàárọ̀ òjíire a kó nínú èdè Lárúbáwá, nítorí ìpìlẹ̀ wa rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ọ̀dọ̀ wọn la ti ń bọ̀. Ló fi jẹ́ pé ọ̀gọ̀rọ̀ nínú àwọn gbólóhùn, àwọn orúkọ tá fi ń pè yàn ni, kàbí àwọn gbólóhùn míì tá máa ń lò, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ inú èdè Lárúbáwá ni Yorùbá ti gbé mu. Ó ṣẹlẹ̀, tá bá ní ó ṣẹlẹ̀, ọ̀kan nínú èdè Lárúbáwá ni. Hasọ̀là, wọ́n ṣe tàhàrífù ẹ̀, wọ́n ṣe àní àfi èdè wa fi pè é lódi gbólóhùn tá à ń lò sí ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, hasọ̀là ni. Ẹ̀rí àtàwọn gbólóhùn bẹ́ẹ̀ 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 ní tó ń gbé Lárúbáwá ní ìpìlẹ̀, èdè kan ni tó ṣe wípé gbogbo èdè tí ń bẹ lérílẹ̀ ayé náà ló yá gbólóhùn Lárúbáwá lò láti ìpìlẹ̀. Ẹ̀rí inú ẹ̀ náà ni àlùbáríkà wà. Àlùbáríkà, albaraka, albarakatu. Ẹ̀rí Náà la sọ di àlùbáríkà. Ó di ohun tí gbogbo èèyàn wọ́n ń sọ lónìí gẹ́gẹ́ bí ẹni ń pèdè Lárúbáwá ni, èdè Yorùbá ni, tó sì jẹ́ pé inú èdè Lárúbáwá ibẹ̀ láti gbé yọ gbólóhùn náà, gbólóhùn àlùbáríkà. Ẹ̀rí naam, ihun tá a mọ̀ sí àlùbáríkà yẹn, ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, òun náà ni àlùbáríkà, oore tí ò lópin, oore àjẹǹjẹ tán. Èyàn ló fà wọ́n sọ fún wọn pé elbarakatu fil Islam tani elwafratu wọnàmá, náà ni kí oore kó pọ̀ lára èèyàn. Gbogbo ohun tí ọba adẹ́dà bá jogún fún ni, àlàáfíà ni, owó ni, ilé ni, ọmọ ni, kọ́lọ́wọ́n ọba bù fún yàn ní pípọ̀, kọ́lọ́wọ́n wá ṣe láwọn nǹkan kan tó ṣe wípé táwọn èèyàn bá rí báyìí inú wọn ó sì máa dùn pé ah, lágbájá yìí ọlọ́wọ́n ọba ṣe nǹkan fún un. Ohun tí a ń pè ní àlùbáríkà nìyẹn. Ó jẹ́ ń pé oore àjẹẹ̀jẹ tán, oore tí ò lópin, inú àlàáfíà ni, inú ìmọ̀ ni. Ọlọ́run fa àlùbáríkà sínú mẹ́. Èyí ń pé Ọlọ́run ọba fún ní ìmọ̀, ó lè mọ níwọ̀nba, àmọ́ Ọlọ́run ọba ò ní jẹ́ kára ayé mọ̀ ń pé ìwọ̀nba àmọ̀ nílò. Gbogbo ìgbà tí a bá ti nídìí ìmọ̀ lọ́dọ̀ ẹ̀, á sì máa rí gbà lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run fa àlùbáríkà sínú owó fún. Ìtumọ̀ ẹ̀ ni wípé gbogbo ìgbà tó bá fẹ́ lówó, ó lè mọ ní 500 000 nílé. Ẹ̀rí bùkátà 1 million sì máa wá, 2 millions máa wá. Tó bá dà kókò tí ó lò báyìí, ọba náà sì máa ní pé kó máa rí mú jáde. Ohun tí wọ́n ń pè ní àlùbáríkà nìyẹn. Ọlọ́run ọba ní káwọn ọmọ yẹn ní àlùbáríkà. Àwọn olówó náwó sérí ọmọ, àwọn ọmọ òṣàṣeyọrí. Ohun tí ò wá ní, àwọn ọmọ yẹn bá ti lọ sí ìdánwò báyìí, wọ́n sì máa gba oríyìn wá sílé. Ihun tá ń pè lálùbáríkà nìyẹn. Àwọn èèyàn ń kọ́lé, ikùn ọ̀tún fẹ́ bọ́ sósì síwájú kan tó rí lé kọ́. Àmọ́ òun tiẹ̀ gbogbo ìgbà tó bá ti dìde ń pòun fẹ́ kọ́ tiẹ̀ báyìí, ọba adẹ́dàá máa ń ṣe ní ìrọ̀rùn fún máa ń rí kọ́. Ihun tí wọ́n ń pè lálùbáríkà nìyẹn. Ló fi ń jẹ́ wípé kí ni òun náà ní pé kéèyàn ṣàṣeyọrí nínú gbogbo nǹkan tó bá ti fẹ́ ṣe. Ẹ̀rí bìrídọ̀ wa hiya shu'uru bìrídọ̀ wal-qabulu fi kulli lahdha. Ihun tí a mọ̀ sí àlùbáríkà òun náà ní pé kéèyàn máa rí pé gbogbo ohun tí a bá dáwọ́ lé báyìí, a máa pàdé ìyọ́nú Ọlọ́run ọba ń bẹ̀. Bákan náà ọba mi ò máa fi òǹtẹ̀ mo gbọ́ mo gbà sí ní gbogbo ìgbà tí n bá ti fẹ́ ṣe nǹkan náà. Ọlọ́run àjọ abẹ́ ni. Gbogbo àwa tí Ọlọ́run ọba ti ní ká ní àlùbáríkà nínú ọ̀kan nínú àwọn nǹkan tí a máa ń rí lò, tí a máa fi ń rí ayé lò, Ọlọ́run má jẹ́ kí àlùbáríkà wa, Ọlọ́run ní jẹ́ kó dànù. Èyí tó wá kù díẹ̀ káàtó, Ọlọ́run ọba yóò gbéṣẹ́ sọ fún wa. Irinṣẹ́ téèyàn máa ń mú dání tí àlùbáríkà náà tó fi máa ń bá ní kalẹ̀, tó ṣe ń gbé lẹ́yìn téèyàn ò bá sí mọ́, àlùbáríkà yóò tún máa jà ràyìnràyìn lára àwọn ọmọ, àwọn mọ̀lẹ́bí ládùúgbò. Ọlọ́run ọba ò ní jẹ́ kí irinṣẹ́ náà kó jákò lọ́wọ́ wa. Ọlá ìpè méjì ẹ̀. Ẹ̀yin ọmọ yá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, àlùbáríkà tá a wá rí yìí, ó yẹ ń pé kó rí wa ń pé ohun tí a mọ̀ sí orí àjẹǹjẹ tán yìí, asasu asaada, òun náà ní ìpìlẹ̀ ibi tí èèyàn ti ń ṣoríire. Ẹ̀rí ló fi jẹ́ wípé àwọn ẹni tí wọ́n ṣíwájú, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ihun tí wọ́n máa ń tọrọ lọ́dọ̀ Allahu subhanahu wa ta'ala, òun náà ní pé Ọlọ́run o, oore rẹ̀ Ọlọ́run tí ò lópin ṣe é fún wa nínú gbogbo ohun tá a bá ń ṣe. Ìwà Ànábì Isa aleyhi salatu wa salam, ọba adẹ́dà ń júwe ẹ̀ fún wa. Ó sọ pé Isa ń sọ pé waja'alani mubaraka haythuma kunt. Ó ń sọ fún wa wípé Ọlọ́run ní ìgbà tí Ọlọ́run ọba fi ọ̀rọ̀ fún Isa ní eré ìtẹ́, ó ní láti máa sọ fáwọn èèyàn pé ọba adẹ́dà ṣe mí ní ẹni tí oore pọ̀ lára ẹ̀. Oore èwo ni? Mo ní ìmọ̀ tí mo fẹ́ fi bá ara ayé sọ̀rọ̀, mo ní àlàáfíà tí mo fẹ́ fi bá ara ayé sọ̀rọ̀, ọpọlọ ń bẹ tí ń fi jẹ́ káwọn èèyàn máa ń pé èyí lọ́nà èyí báyìí kì í ṣọ̀nà. Ẹ̀rí inú nǹkan tí mi fi bá àwọn ará ayé sọ̀rọ̀ ń bẹ lọ́wọ́ mi, òun náà ní pé tí àwọn èèyàn bójú bá fọ́ fún wọn, inú àlùbáríkà tí ọba adẹ́dà fún mi, mi máa la ojú fún wọn. Bí èèyàn bá gbẹ́mìí mì, bọ́n bá wá bá mi, Ọlọ́run ọba ó máa lò mí sábàbí lérí àwọn nǹkan ọlọ́kan òjọ̀kan, àlùbáríkà mi yóò tún wá ṣàn báwọn ẹlòmíì. Ẹ̀rí ló fi ń jẹ́ pé ìhun yìí ń bẹ nínú nǹkan tó ṣe wípé èèyàn gbọ́dọ̀ máa wá lójoojúmọ́. Náà fi sọ fún wa wípé kí ni àlùbáríkà tẹ́ rí, hiya ziyadatu wa numu ilahi, òun náà ni àlékún àti ìlọsókè tí a máa fi súnmọ́ Allahu subhanahu wa ta'ala. Ẹ̀rí tí a máa fi súnmọ́ Allah tó ń gbé Ọlọ́run ọba máa ń pín fún ẹni tí ó bá fẹ́, ó fi ń jẹ́ pé ohun tí a mọ̀ sí àlùbáríkà kò sí ẹlòmíì tí máa ń fúnni ju Allahu subhanahu wa ta'ala lọ. Ẹ̀rí ṣùgbọ́n abáwọ̀ ọba wa ọba adẹ́dà ó tètò àlùbáríkà yìí, ó gbé sára àwọn nǹkan kan láwọn nǹkan tó ṣe ń gbé ibẹ̀ ni ẹ̀dá ó máa gbà yóò fi máa rí àlùbáríkà. Ẹ̀rí ọba adẹ́dà ń sọ fún wa inú Kùránì tó fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, léyìí tí yóò jẹ́ ká mọ̀ báwo lèèyàn ṣe máa ń rí àlùbáríkà náà gbà. Á lè bíyàn bí àlùbáríkà tó bá ṣe ń pé inú iṣẹ́ táwọn bàbá ẹni ti ṣe rí tẹ́lẹ̀ tí àlùbáríkà yẹn wá ń ṣàn títí fi wá bá wọn ọmọ, á lè bíyàn bí. Ẹ̀rí ṣùgbọ́n tí wọn bá tún wá padà dé ayé, Islam jẹ́ ká mọ̀ pé àwọn nǹkan kan ń bẹ tó ṣe ń pé tíyàn bá ń ṣe yóò jẹ́ kí orí àjẹǹjẹ tán kó pọ̀ nú àlámọ̀rí èèyàn. Inú àpẹẹrẹ, ọba adẹ́dà ń sọ fún wa, ń sọ fún wa pé wàlàó anna ahlal qura amanu wattaqaw lafatahna alayhim barakati minas samai wal ard walakin kadhabu fa akhadhnahum bima kanu yaksibun. Ọlọ́wọ́n ọba ń sọ fún wa wípé tó bá ṣe wípé àwọn ẹni tí a rán àwọn ànábì ọlọ́wọ́n ọba sí, ẹ̀rí law anna ahlal qura amanu wattaqaw, tó bá ṣe ń pa àwọn ẹni tí a rán àwọn ànábì ọlọ́wọ́n ọba sí, àwọn ìránṣẹ́ tí a máa ń rán àwọn èèyàn sí pé ẹ jíṣẹ́ fún wọn, tá a máa ń rán sáwọn èèyàn pé ẹ jíṣẹ́ fún wọn pé èyí ni ìfẹ́ Ọlọ́run, èyí ni wọn Ọlọ́run ọba ní ẹ jìnnà sí, ẹ yàgò fún, tí wọ́n sì ń tẹ̀lé ni. Tó bá ṣe ń gbé gbogbo àwọn ará orílẹ̀-èdè amanu billah, tí wọ́n gba Ọlọ́run ọba gbọ́ sàn, wattaqaw, tí wọ́n ń sákàkà Ọlọ́run ọba náà. Ẹ wo nǹkan méjì tí ọba adẹ́dà tò sínú àyà yìí. Ọlọ́run ọba ní tó bá ṣe ń gbé àwọn ará orílẹ̀-èdè, ó kó mi jọ, ó mú mọ́, ó bá wọn náà wí, ó bẹ́yìn wí, ó bá wọn onítọ̀hún wí, kò sẹ́ni náà lérí ilẹ̀ ayé tí ò bá wí. Ọba náà fi ń yé wa wípé tó bá ṣe wípé àwọn ará ayé, àwọn ìlú oríṣiríṣi lọ́lọ́wọ́n bá rán àwọn ànábì ọlọ́wọ́n ọba sí, ẹ̀rí tí àwa náà sì ti mọ ìtàn wọn, ànábì kọ̀ọ̀kan ọlọ́wọ́n bá rán wọn. Ìbẹ́nu àwọn ànábì tó ṣe ń gbé ọlọ́wọ́n bá rán wọn sí ìdílé wọn ni, ìbẹ́nu wọn tó ṣe ń gbé tó bá dàlí kíyámà èèyàn méjì mẹ́ta mẹ́rin lẹ́rìí lẹ́yìn ẹ̀, ẹni tí al-umma ẹ fẹ́ pọ̀ jù lálì kíyámà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́wọ́n ọba wa ń sọ fún wa pé tó bá ṣe ń pa àwọn èèyàn tá a rán àwọn ànábì ọlọ́wọ́n ọba sí, àmọ́nu ọ̀tẹ́kẹ́ ó, tó bá ṣe ń gbé wọ́n ní ìgbàgbọ́ sàn tí wọ́n gbà fún Allah subhanahu wa ta'ala, táwọn ń sákàkà tí wọ́n pààyà Ọlọ́run ni, Ọlọ́run ọba ní lafatahna alayhim barakati minas samai wal ard. Ọlọ́run ọba ní orí àjẹǹjẹ tán tí ń bẹ nínú sánmà àti orí àìlópin tí ń bẹ nínú ilẹ̀, gbogbo ẹ̀ la bá ṣípayé ẹ̀ fún wọn, wọn bá máa jẹ́ kán máa mú ni pẹ̀lú yọ̀dá Allah subhanahu wa ta'ala. Ẹ̀rí èyí báyìí fi hàn wá wípé nǹkan méjì ń bẹ tó ṣe wípé Ọlọ́run ọba máa ń lò ń sábàbí tí àlùbáríkà máa fi ń wọ ìgbésí ayé ọmọ Ádámà, pàtàkì jùlọ mùsùlùmí. Àkọ́kọ́, àtẹ́kùwà, el-iman wa tẹ́kùwà. Àkọ́kọ́ òun náà ní kí ẹ nígbàgbọ́ sàn sí Allahu subhanahu wa ta'ala. Ẹ̀rí wa tẹ́kùwà, kí ẹ máa ní ìpáyà ọba náà lérí ohun tí ọba náà bá ní í ṣe mí ṣe yìí. Èyí tó bá kọ̀ fún mi pé kí n má ṣe mí yàgò fún. Nítorí àwọn nǹkan méjèèjì yìí, òun náà ni gbòǹgbò ohun tí ọba adẹ́dà Ìmọ̀ fi ń ṣípayá ohun tí a mọ̀ sí orí ajẹ́njẹ́ tán fún ni. Ọlọ́run ọba ní walau anna ahlal qura amanu wattaqaw, tó bá ṣe wípé àwọn ará orílẹ̀-èdè wọ́n gbà fún Ọlọ́run ọba, wọ́n sì wá ń sákàkà yìí, wọ́n ń páyẹ̀, lafatana aleihim barakati minas sama wal ard. Ọlọ́run ọba ní òun ó ṣípayá gbogbo ohun tí ń jẹ́ àlùbáríkà nù sánmà. Ẹ wò nígbà tó Ọlọ́run ọba ó lò ní kíni nakirọ barakat, àwọn oore tí ò ní àlà, àwọn àlùbáríkà tí ò náfiwé, Ọlọ́run ọba ní òun ó máa sọ́kò nínú sánmà. Bákan náà ni ilẹ̀ pápá ò ní tọ́jú tiẹ̀, òun náà máa gbé tiẹ̀ jáde fún wa. Ó ní wàlàkín kadhabu, ṣùgbọ́n àwọn èèyàn wọ́n ń ṣàìmoore sí Ọlọ́run, wọ́n ń pọ̀ Ọlọ́run ọba nírọ́. Àwọn ohun ànábì Ọlọ́run ọba júwe fún wọn pé èyí lọ́nà, ọ̀pọ̀lọpọ̀ nu wa láti sákò níbẹ̀. Èyí ló fà á fa akhadnahum bima kanu yaksibun. Látàrí bẹ́ẹ̀ náà ló fà á la fi ń ráwọn èèyàn lérí ilẹ̀ tó ṣe wípé kí ni àlùbáríkà jìnnà sí wọn. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, ẹ wọ ọ̀rọ̀ méjì ni amanu wattaqaw bí ahadaini tunalul baraka. Àwọn nǹkan méjì yẹn nìkan náà la fi máa ń rí kíni, la fi máa ń rí ohun tá a mọ̀ sí orí ajẹ́njẹ tán. Náà lèyàn ó fi máa ṣe kíni, yóò fi máa wá owó, kò ní ṣe wàhálà jìnnà, ọba mi ó sì máa jẹ́ kọ́wọ́ ẹ̀ ọmọ tó, nítorí pé kò sẹ́ni tí ń fúnni lálùbáríkà ju Allah subhanahu wa ta'ala lọ. Ìwọ tí wàá bẹ̀wò Ọlọ́run, ó gbà fún pòun náà nìkan ló lè ṣe. Ó fẹ́ lọ lé baba dọ̀nú gbólọ́mì, ó fẹ́ lọ bì kan ń pé lágbájá ló gbọdọ̀ ṣe é. Kódà ihun tá a mọ̀ sí ìgbàgbọ́, èèyàn ò gbọ́dọ̀ já kó lọ́dọ̀ Ọlọ́run kéèyàn gbé fún àfa pàápàá kátẹ̀ tó sọ́gbà fún òní súnà tí ń ṣe rúkìá, gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe fúnra wa ń jọ́ sí. Ẹ̀rí mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ ń pé Ọlọ́run ọba ní í ṣe, báwo lè á ṣe gbà tó ṣe ń gbé àsọra wa pọ̀ mọ́ Ọlọ́run, a ní fi nǹkan míì fi kẹ́gbẹ́ Ọlọ́run nínú ìgbàgbọ́ wa. A gbọ́dọ̀ mọ̀. Mo fẹ́ ṣe rúkìá lẹ́sìn, lágbájá ò bá ṣe fún mi kò ní ṣe. Àṣìṣe ńlá ni fún mùsùlùmí. Mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀. Islam sọ fún wa wípé àkọ́kọ́ nǹkan tí ó mọ̀ jẹ́ kálùbáríkà máa wọgbá wa, ó fẹ́ lówó, òun fẹ́ káwọn ọmọ yẹn kan di nǹkan lọ́la, ìwọ náà fẹ́ bá wọn kọ́lé, ó fẹ́ bá wọn re Mọ́kà, ó fẹ́ bá wọn ní dìplọ́mù ńláńlá, ìwọ náà ń fẹ́ pé kó o máa bọ̀ kílẹ̀ ó máa rọ́. Ọmọ ìyá mi, al-imanu awwala, ìgbàgbọ́ ni kò ní sí Allahu subhanahu wa ta'ala lákọ̀ọ́kọ́, thumma at-taqwa, lẹ́yìn náà ni ó wàá fi ìpáyọ̀ Ọlọ́run ọba sí. Ihun tí a mọ̀ sí ní ìgbàgbọ́ ń gbé kí wọ́n ní ìgbàgbọ́, òun náà ni tu'min bi usulil imanil izam, gbogbo ohun tó jẹ́ ìpìlẹ̀ iman, ìgbàgbọ́ sí Allah subhanahu wa ta'ala, èèyàn gbọ́dọ̀ ní. Àkọ́kọ́ el-imanu billah, ó gbọ́ Ọlọ́run ọba gbọ́ngbọ́ òun nìkan ni nínú sámà lérí ilẹ̀, òun nìkan ni, òun ní fún ẹ jẹ, òun ní fún ẹ mu. Òjò tó bá wù, tó bá fẹ́ fa rẹ̀ ṣẹ́, yóò fa rẹ̀ ṣẹ́. Kò nídìí ń pé kò sọ́ngbó lọ sọ́dọ̀ babaláwo kan tàbí lọ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe kan. Ó mọ̀ ń pòun náà nìkan náà ló lè ṣe. Òun ló dẹ́ wáyé. Nígbà tí ó fi dẹ́ wáyé, kò pèèyàn kan síbẹ̀ ń pé mo fẹ́ dá lágbájá. Ẹ̀rí ó wá dẹ́ wáyé náà, ihun tó jẹ́ láyé ọba náà ti mọ̀. Èyí tí wọ́n ń ré kọjá lérí ẹ̀ lísìn, kò séyìí tó ṣẹ̀yìn ẹ̀, ó mọ̀ wá pè tu'min bihi, ó gbà fún pòun ló lè ṣe, kò sẹ́lómi tó lè ṣe. Lẹ́yìn náà tu'min bi malaikatihi, ó gbọ́dọ̀ ní ìgbàgbọ́ sansa àwọn màláìka Ọlọ́run. Nípa àwọn màláìka Ọlọ́run, ìlàrí Ọlọ́run ọba ni àwọn tí ọba mi máa ń bẹ̀ níṣẹ́ ní pé ẹ bá mi ṣe nǹkan báyìí. La ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun. Ìwọ̀n ọba bá bẹ̀ wọ́n pé ká ṣe, wọn kì í yẹ lọ́wọ́ ẹ̀ wò, wọn kì í yẹ Ọlọ́run ọba lọ́wọ́ ẹ̀ wò. Nínú ẹ̀ bákan náà, àwọn tíra tí Ọlọ́run ọba fi rán àwọn ànábì Ọlọ́run, èèyàn gbọ́dọ̀ gba gbogbo ẹ̀ gbọ́. Àwọn ìránṣẹ́ Ọlọ́run, àníyàn kan sọ́tọ̀ ń gbé, ah, Jésù kì í ṣe tèmi, Muhammad nìkan ní tèmi, gbogbo wọn náà ní ànábì tiwa. Ẹ̀rí gẹ́gẹ́ bí mùsùlùmí, Ọlọ́run ọba ó máa kọ́ wa máa ṣe. Bákan náà, tu'min bil qadar khairihi wa sharrihi, àní gbọ́dọ̀ àní láti ní ìgbàgbọ́ sí kádàrá. Ẹ̀rí Èyí tó da nínú tí ọba náà pò fún wa nínú pé èyí kó máa bẹ nínú kádàrá wa, kàbẹ́ èyí tó wu ọba náà ó ní pé kó ṣe fún wa ń pé èyí ó kù díẹ̀ káàtó lọ́dọ̀ tiwa. Ẹ̀rí gbogbo àwọn nǹkan wọ̀nyí èèyàn gbọ́dọ̀ tọ́jú ẹ̀ dáadáa láti lè fi jẹ́ kálùbáríkà ẹni kó lọ síwájú. Èkejì, ẹ̀mí wa á sopọ̀ mọ́ Ọlọ́run, ìhun tá à ń pè ní àtẹ́kùwà. Á sọ ẹ̀mí wa pọ̀ mọ́ Ọlọ́run bi fi'lil awamir wa tarkil nawahi. Gbogbo ohun tí ọba náà pa wá láṣẹ ń pé èyí yà gbọ́dọ̀ ṣe, á sì ṣe ń tó ń gbé òun nìkan la láṣẹ, kò sáláṣẹ mi lẹ́yìn ẹ̀. Èyí yóò wá kọ̀ fún wọn pé ẹ má ṣe èyí o, mùsùlùmí wa yàgò fún. Ihun tá à ń pè ní pé àwọn nǹkan àkọ́kọ́ tó jẹ́ ìpìlẹ̀ tí ń jẹ́ kéèyàn ní àlùbáríkà láyé nìyẹn. Ẹ̀yọ́ ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, tí wọ́n bá ní àwọn nǹkan wọ̀nyí yóò ní àlùbáríkà. Man arada albaraka li nafsihi wa alihi wa malihi wa baytihi wa awladihi falyuqbil ala Allahi azza wa jal. Ń jẹ́ wípé gbogbo ẹnikẹ́ni tó bá ń fẹ́ lóòótọ́ ń gbóhùn fẹ́ ní àlùbáríkà, òun fẹ́ káwọn ọmọ ẹ ní, káwọn ìyàwó ẹ ní, kí ilé ẹ̀ kálùbáríkà máa rọ̀ síbẹ̀, òjò àlùbáríkà kó máa rọ̀ síbẹ̀, ihun ní ẹ iṣẹ́ ń ṣe ẹ kálùbáríkà wọnú ẹ̀, ó padà sọ́dọ̀ Allahu subhanahu wa ta'ala. Tí ó bá padà sọ́dọ̀ Ọlọ́run ọba àlekèọ́lá, ó rí wípé ọba náà yóò tó ẹ ní alátìlẹ́yìn, yóò sì máa rọ̀ òjò àlùbáríkà, yóò máa rọ̀ sí ẹ lérí. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, inú àwọn nǹkan tí ń jẹ́ kéèyàn ní àlùbáríkà láyé, ó gbọ́dọ̀ jẹ́ nìkan tó máa ṣàfọ̀mọ́ Ọlọ́run ní gbogbo ìgbà. Tusabbihuhu fi kulli waqtin wa hin. Ó máa ṣe kíni? Ó máa jẹ́ni tí ó máa ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà. Ó máa rántí ẹ̀ ń pòun ló lè ṣe, kò sẹ́lómi tó lè ṣe yàtọ̀ sí Ọlọ́run. Tó bá ti ń ṣe àwọn nǹkan wọ̀nyí pẹ̀lú yọ̀dà Allahu subhanahu wa ta'ala, ó máa ń pe ọba náà yóò máa ṣe kíni o, yóò máa rọ̀jò àlùbáríkà sínú iṣẹ́ ẹ̀. Ọlọ́run ọba yóò kọ́ wa máa ṣe. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, àwọn nǹkan tí ẹ̀ máa fi ń ní àlùbáríkà ó pọ̀. Inú àwọn nǹkan tó ṣe ń gbé wakadhalika umumu ta'at, gbogbo nǹkan tí a mọ̀ sí ìtẹ̀lé tọlọ́hun tí gbogbo wa náà ti mọ̀, táwọn afa máa ń kà fún wa, àwọn imam máa ń kà fún wa, àwọn nǹkan wọ̀nyí nítorí ẹ̀ ní ọba adẹ́dà ó fi ṣètò kalẹ̀ fún wa ń pé báwo la ṣe gbà tá a fi rí ilé ayé lò, tálíkì àmọ́ yóò fi dà fún wa. Ọlọ́run ọba kọ́ wa máa ṣe.
Assalamu alaikum warahmatulahi wabarakatuh. Ìkànnì tẹ́ wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Islam sọ fún wa wípé àlùbáríkà Ọlọ́run ọba ló ní, ẹlòmíì ò ní. Ẹ̀rí ló fà á Islam fẹ́ ń pé ká wá àwọn nǹkan tí ó fà á sábàbí tá a fi ní àlùbáríkà, tá a fi rí oore àjẹǹjẹ tán níhìn ayé. Ní Islam ṣe ṣètò àwọn nǹkan kan nínú àwọn ìjọsìn àti ìtẹ̀lé ti Allahu subhanahu wa ta'ala tí ó mọ padà jẹ́ kíni, yóò mọ padà jẹ́ kí á ní àlùbáríkà láyé. Ọmọ wa ò ní, ìyàwó ò ní, àlùbáríkà ó mọ wọ̀ sílé wa, gbogbo iṣẹ́ wa Ọlọ́run bó fa àlùbáríkà sí inú ẹ̀ náà ni pé silatul arhami barakatul lil insan. Èèyàn bá jẹ́ èèyàn kan tó ṣe ń pé ń sokùn ẹbí pọ̀, ìmọ̀ sokùn ẹbí pọ̀, ìmọ̀ ń jẹ́ ń pé kí oore kó máa pọ̀ fún ni ni. Ẹ̀rí, ìmọ̀ ń jẹ́ kí oore èèyàn kó pọ̀, ìmọ̀ ń jẹ́ kí èèyàn lálàáfíà púpọ̀, ìmọ̀ ń múyàn gùn lẹ́mìí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó ṣe é lálàyé fún wa ẹ̀ ń pé ẹni tó bá ń fẹ́ ń pé kí orúkọ tòun kó má parẹ́, tó sì ń fẹ́ ń pé kí ẹ̀mí tòun kó gùn, tó fẹ́ ń pé kí erí pa dáadáa kó máa jẹ́ tòun, Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó ní kó ṣe gíní, kó so okùn ẹbí ẹ pọ̀, àwọn mọ̀lẹ́bí ẹ èyí tó súnmọ́ ẹ, Èyí tó jìnnà sí ẹ. Sokùn ẹbí pọ̀. Àwọn ọ̀nà wo la ń gbà fi sokùn ẹbí pọ̀? Ọ̀nà tó pọ̀ ni, ọ̀nà pọ̀ tá fi ń sokùn ẹbí pọ̀. Ọmọ yẹ ẹ tí kìí ṣe ìyá àti bàbá ló jọ bí ẹ, ṣùgbọ́n inú ẹbí kan náà lẹ wà, ṣàánú ẹ. Ẹni tó rí jẹ́nu wọn fún jẹ, ẹni tí ò rí jẹ́nu wọn fún jẹ, tó bá rí ń pè tiẹ̀ pọ̀ ju tiwọn lọ. Àyè díẹ̀ tọ́ba Ọlọ́run ọba adẹ́dàá bá yọ̀ọ̀dà fún ẹ, jẹ́ káwọn náà kan rí nínú àyè ẹ. Ó bá dé sínú ìgbésí ayé wọn, ọba adẹ́dàá ní òun náà ti ń bọ̀ tóun wá fi oore sínú ohun tí wọn náà tóun Ọlọ́run ọba fún ẹ. Ẹ̀rí àṣìgbọ́ wa ń bẹ níbi ń pé ká sogun ẹbí pọ̀. Àwọn ìbàjẹ́ kan tún ń ṣẹlẹ̀ níbẹ̀ pàpà, kéèyàn wá ṣọ́ra fún. Irú àwọn mọ̀mí mẹ́ta ń dálẹ̀ lóde lónìí tó ṣe ń pé ọ̀gọ̀rọ̀ ẹ̀ la fi ń bayé jẹ́, ká wá ṣọ́ra fún yẹn. Nítorí wọn ní pé à ń gbé ká wá ṣe bọ́lísì ń pé ìpìlẹ̀ wa, ẹ̀rí ìpìlẹ̀ wa olóòṣà ni wa, ẹ̀rí ìpìlẹ̀ wa olóòṣà ni wa, àti wá di mùsùlùmí sí nítorí a gbọ́dọ̀ fìpìlẹ̀ lẹ̀. Rárá, kìí ṣe bẹ́ẹ̀, kìí ṣe bẹ́ẹ̀. Islam fẹ́ ń pé a bá ti wọnú Islam ká sì máa bẹnu sa, ká má pa nǹkan mi pọ̀ mọ́ Islam mọ́. Ẹ̀rí àpẹẹrẹ ní pé àwọn òòṣà tá a wí, wọ́n rí nǹkan ṣe fún wa, wọ́n àtúnṣe nǹkan ṣe fún wa, wọ́n tún ba ayé wa jẹ́ fikún ni. Ẹ̀rí ló fi jẹ́ wípé kí ni Islam fẹ́ ká sokùn ẹbí pọ̀. Àmọ́ mùsùlùmí ó bá sokùn ẹbí pọ̀, ọ̀nà onígbà tí fi okùn ẹbí sopọ̀, èèyàn máa ń wádìí ẹ̀ ni. Àwọn ta la ní tá a súnmọ́, kí làwọn nǹkan tá a fẹ́ máa gbé ṣe ń bẹ̀? Ṣé àjọ máa dáṣọ fẹ́gún ni? Àjọ máa dáṣọ fóòṣà ni? Gbogbo àwọn nǹkan yẹn mùsùlùmí gbọ́dọ̀ sá fún. Ẹ̀rí nítorí pé a ti ń ṣe Islam àti wọnú Islam, bó fẹ́ kó ṣe ń pè ìpìlẹ̀ Yorùbá, ẹ̀rí òòṣà la fi bẹ̀rẹ̀. Gbàtà tí wàá gba Islam ni, a gbọ́dọ̀ kó níbi àwọn nǹkan kàntànkàntàn tó ń gbé Islam gangan. Kánàbí tó dé, òòṣà ni wọ́n ń ṣe. Lànàbí wa palẹ̀ mọ́ gbogbo ohun tí ò dá, ó palẹ̀ mẹ́ẹ̀kó, ó wá gbé Islam fún wa. Islam tánàbí sì gbé fún wọn, kì í ṣe ń pànàbí ló gbé wá. Islam tí Ọlọ́mọ ọba fi dá ayé ẹ̀ kalẹ̀ kó tó ní pé òòṣà wa gbàyè ni. Ẹ̀rí Ọlọ́mọ ọba kọ́ wa máa ṣe. Naam, inú ẹ̀ bákan náà, àwọn nǹkan tí ń jẹ́ kí àlùbáríkà pọ̀ kó ṣòyàn lọ́wọ́, inú ẹ̀ náà ni kí ni? Birruhu bilwalidayhi, ìmọ̀ ṣe dáadáa fáwọn òbí wa méjèèjì. Ìṣe dáadáa fóbi méjèèjì, nǹkan kan ni tí ó kan pa lọ́dọ̀ mùsùlùmí. Òbí rẹ ò bá tẹ̀ jẹ́ olóòṣà, dáadáa kan bẹ tó gbọ́dọ̀ máa ṣe fún gbogbo ìgbà títí dìgbà tí ó fi gbẹ́mìí mì. Ó sì gbọ́dọ̀ já kàn níbi pé bàbá ẹ tó jẹ́ olóòṣà o tàbí tí kì í ṣe mùsùlùmí ò kò lè padà wá ṣe Islam rárá. Ẹ̀rí Islam ní ká ṣe dáadáa fáwọn òbí wa méjèèjì. Wa in jahadaka ala an tushrika bi ma laysa laka bihi ilm fala tuti'huma wa sahibuhuma fi dunya ma'rufa. Ọba ṣẹ̀dá ń sọ fún wa wípé ó ṣe dáadáa fún wọn. Ìwọ gẹ́gẹ́ bí mùsùlùmí, má wo ń pé tó ń pé wọn kì í ṣe mùsùlùmí, ẹ̀sìn mi náà ni wọ́n fi ń wẹ́lọ̀, kó wá sọ́ngbò ní bá wọn ṣe, ó bá wọn ṣe. Ṣùgbọ́n tá bá wá fẹ́ máa gbìn ẹ́ níyànjú ń pé bá mi ṣe nǹkan míì tó yàtọ̀ sí Ọlọ́run tí ó mú mi kọlu gba Ọlọ́run, ibẹ̀ yẹn ò ní tẹ̀lé wọn níbẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ gbogbo dáadáa tó kù á máa ṣe fún wọn. Kódà tí wọ́n bá ń pọ̀ ká kú lọ́wọ́, tari pé wọn àti ìgbà Islam, tí àyè bá tún wà fún wọn pé kó tó di pé wọ́n kú ká fún wọn ní Islam, Islam fẹ́ ń gbé ká fún wọn. Nítorí tí wọ́n bá ń bẹnu oore kan, èèyàn máa ń fẹ́ fún àwọn òbí ẹni ni. Ọlọ́run bó kọ́ wa máa ṣe. Inú ẹ̀ bákan náà, al-ihsanu ila nasi kullu, ká ṣe dáadáa fún gbogbo ẹ̀dá àti mùsùlùmí àti ẹni tí ò ṣe mùsùlùmí, ń bẹ nínú nǹkan tó ṣe ń gbé kíni ń máa ń jẹ́ kí àlùbáríkà kó wọnú gbà wá. Ẹ wà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò sẹ́ni tánàbí ò ṣe dáadáa fún o. Ẹ̀rí, kò sẹ́ni tí ànábì ò ṣe dáadáa fún o. Débi ń pé àwọn kò ṣe mùsùlùmí lọ bá nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, oúnjẹ tó sì wà lọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam kò ju nǹkan tánábì ó jẹ pẹ̀lú àwọn ìyàwó ẹ̀ lọ. Ẹ̀rí, Ó wá lọ bá ànábì, ó sọ fún ànábì pé mi rí ohun tí ń jẹ, ìwọ ànábì fún mi. Ànábì sì gbé gbogbo ohun tó kún lé ẹ̀, ó gbé fún ẹni tánàbí ṣe báyìí fún. Ó gba Ìsìláàmù lérí pé òun náà rí pé kò sí mi tó wà lọ́dọ̀ ànábì jù yẹn lọ. Ó wá sọ fáwọn yẹn pé ó yá, gbogbo yẹn kálọ kálọ gbà fánábì o. Nítorí pé ànábì yìí í máa ń fún ẹ̀bùn, í máa ń ṣe dáadáa débi wípé kì í bẹ̀rù ń pé kó sì kó máa padà jẹ́ tòun, sallallahu alayhi wa alihi wa sallam. Ẹ̀rí ìdáná àwọn nǹkan mọ́ yín gbogbo í máa ń jẹ́ kí àlùbáríkà kó wọnú gbà wá. Inú ẹ̀ bákan náà, aklul halali wajtinabil haram min a'zami asbabi linelil baraka. Kéèyàn máa jẹun tó bá jẹ́ tọ̀, ohun tó bá jẹ́ halal, tó jẹ́ ẹ̀tọ́, mùsùlùmí gbọ́dọ̀ máa gbìyànjú ìpè náà ní kó máa jẹ. Ká má gbàgbé ìpè gbogbo ẹran tó bá hù lára èèyàn, tó bá ṣe ń pé nǹkan haramu lèèyàn jẹ tí ó fi hù, kò ní rí ibi ire wọ̀ tó bá dijọ́ gbé ní alikiyama, kò ní rí bùgbé gidi níwájú ọ̀gbẹ́dẹ alikiyama. Ló fi jẹ́ wípé Islam fẹ́ pé ihun tó ń ṣe kí ni tó jẹ́ ẹ̀tọ́ ni kí mùsùlùmí máa jẹ. Ihun tó jẹ́ ẹ̀tọ́ yìí, kí la gbà lérò pẹ̀lú ẹ̀? Kì í ṣe ń pé ẹlẹ́dẹ̀ nìkan, kì í ṣe ń pọ́tí nìkan. Ihun tí ò bá ṣe ẹ̀tọ́ wa, ẹ̀rí, a gbọ́dọ̀ mú mọ́ tiwa. Owó ọmọ òwú kan lápèjúwe tí wọ́n gbé sí à ń gbélé wa lọ́wọ́ ń pàwọn ní ká máa ṣe rí ẹ̀, táwa ń jẹ́ bí ò ṣe ṣojú, à ń jẹ́ bí ò ṣe yẹ. Àrántí ń pín àwọn ọmọ tí wọ́n fi ilẹ̀ fún wọ́n padà dàgbà tán nídìí owó náà. Àrántí pé àwa náà, ibi táwọn òbí náà lọ tí wọ́n fi fi nǹkan yẹn lé wa lọ́wọ́, àwa náà padà lọ bẹ̀. Ọlọ́run ọba sọ fún wa wípé alladhina ya'kuluna amwalal yatama dhulman innama ya'kuluna fi butunihim nara. Ọlọ́run ọba ń sọ fún wa wípé gbogbo àwọn tí wọ́n ń jowó ọmọ òwú kan ní tàbùsí, ká má gbàgbé o, ihun tẹ́ ń jẹ ní kó mọ dùn lẹ́nu yín, iná lẹ́ ń jẹ sínú. A sì ní bò míì tá kíláṣẹ wọn sí ní ìgbà tán bá kú ju inú náà lọ. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀. Nítorí ẹ̀, gbogbo ẹni tó bá ń jẹ owó ọmọ òwú kan, ẹ jẹ́ jáwọ́ mbẹ̀. Èyàn nìkan kọ́ nú àwọn owó haram, àwọn owó èlé tá ń ṣe, àwọn nǹkan tó burú jáì ní tí mùsùlùmí gbọdọ̀ sá fún. Inú ẹ̀ bákan náà, tajadubul atham walbu'du amma yuskhiti Allah subhanahu wa ta'ala. Gbogbo ohun tó bá jẹ́ ẹ̀ṣẹ̀, kéèyàn jìnnà sí bó ṣe lè wo kéré mà. Èèyàn gbọ́dọ̀ jìnnà sí. Téèyàn bá ń jìnnà fẹ́ṣẹ̀ sẹ́ṣẹ̀, àṣetán ẹni ẹ̀kọ́ ẹni ègún yóò máa jìnnà sí ni. Ẹ̀rí, yóò máa jìnnà sí ni, kò ní rí ọ̀nà àti lè fa ẹni náà síbi ohun tí ò da tó ń fẹ́ gbé kóló ẹ̀ ṣe. Èèyàn jìnnà sẹ́ṣẹ̀ nìyẹn. Ọlọ́run ọbọ̀ kọ́ wa máa ṣe. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, àwọn olùmọ̀ sọ fún wa pé kama annal isyan mumhiqatu lil baraka. Téèyàn bá ń yapa Ọlọ́run, Ọlọ́run ọba kan gbé mọ́ purọ́, òun purọ́, ó ní ọmọ mutí, ó mutí, ó kọ ṣìnà, agbádá ṣìnà la gbé wọ̀, àlùbáríkà ò lè wọ́ gbá wa. Tó bá ní owó, tó bá ń gbé owó mi mo fi ń ṣe é, mọ retí ó bá ń rí pa àlùbáríkà ní tó ń pé owó ẹ̀ ń pọ̀, ó bá débi àlàáfíà, ó wà rí nǹkan, nítorí ó máa owó náà báyìí, wọ́n nà sí ẹ lérí, àlàáfíà náà ò ní padà wá, àlùbáríkà náà wà dà. Ẹ̀rí, àwọn ọmọ ó dàgbà, yóò tó káwọn tiẹ̀ lọ lé ọkọ gbà tó ti bà àwọn nǹkan lérí jẹ́, wọn ní àrí ọkọ gidi kan, yóò wá di pé ó tún máa pa àwọn èèyàn pé ẹ dákun, mò ń wọ́ ọmọ fáwọn ọmọ mi, gbogbo diplôme náà gbà, wọ́n kàn wọ́n bẹ̀ lásán ni, wọ́n gbó sílé, wọ́n rọ́kọ. Àlùbáríkà kò nínú ara ẹ̀, ó sì kò lára àwọn ọmọ ẹ̀ nìyẹn. Látàrí bẹ́ẹ̀, gbogbo ohun tó bá jẹ́ ìṣúyàn, ìyapa Allah subhanahu wa ta'ala, èèyàn gbọ́dọ̀ jọ, èèyàn gbọ́dọ̀ jìnnà sí. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, ó fi ń jẹ́ pé àtọ́ á sábàbùn lìnẹ́ẹ̀lì elbaraka. Ìtẹ̀lé Allahu subhanahu wa ta'ala, òun náà ní ìdí gbòógì Tí a fi ń rí ohun tí a mọ̀ sí àlùbáríkà, orí àjẹǹjẹ tán, orí tí ò lópin. Téèyàn bá jẹ́ ẹni tí ń ṣàbòsí, tí ń ṣẹ̀rú, tí ń gbowó èlé, tó wọ́n ń pé owó náà ń lékún sí i, àlùbáríkà ò sí nínú ẹ̀. Kì í ṣe ń pé kówó pọ̀ náà là ń pè lálùbáríkà. Àmọ́ kírun balẹ̀, òun kówó náà káàkiri lísì, òun sáńgbé kán àwọn tí wọ́n máa bẹ̀ wọ́n lówù kán máa wọ̀dọ̀ ẹ̀, ó fi bàbílẹ̀, ó fi yí gbogbo lé. Ṣé àlùbáríkà ni? Àlùbáríkà ò sí ń bẹ̀ mọ́, àlùbáríkà ò sí ń bẹ̀ mọ́. Ọlọ́run bó kọ́ wa máa ṣe. Ẹ wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tó sọ nípa kéèyàn máa ẹni tí ń búra fi tajà, tẹ́fìrí gbòǹgbò aburú tí ń bẹ́ ń bí ń pé kíni àlùbáríkà ẹ̀hún tí yẹn máa ń wá ni, tí yẹn sì máa ń tọ́jú ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ìgbà tó ń sọ nípa ẹni tí máa ń búra púpọ̀ tó wàláhì iye báyìí mo fi ra ìfẹ́ jẹ́jú àpò kan lọ. Kódà bó bá ṣe ń pé irọ́ ni onítọ̀hún ń pa, Ànábì wa Muhammad, kódà bó bá ṣe ń pé òdodo lonítọ̀hún ń pa, kì í ṣe irọ́ ní pa, Ànábì kọ̀ fún wa pé ká má ṣe. Ànábì ní tó bá ń búra tó fi ń tajà, munfiqatu lil-sil'a, munfiqatu lis-sil'a, ó rí ọjà ẹ̀ ta dáadáa, àwọn èèyàn mọ̀ ọ̀rọ̀ níbẹ̀ ń gbé ah lágbájá olódodo ni o, ìmọ̀ ra ń Dubai ni o, ó bá sì dé kì í jẹjọ àpò kan lọ, àpò méjì ní máa ń jẹ́ o, ẹ sì ń gbé àwọn marchandise, masha Allah. Àmọ́ ìbúra tó ń bú yìí, Ànábì ní ká sọ fún ẹ pé mumahiqatu lil baraka, ibi ọjà nítorí ń gbé ibẹ̀ yẹn, ibì kan tí àṣetánì máa ń ṣiṣẹ́ púpọ̀ ni. Èèyàn bá jẹ́ ní tí wọ́n máa ń búra púpọ̀ ní ìgbà tí bá ń tajà, Ànábì ní pé gbogbo oore tí ń bẹnu ọjà náà, Ọlọ́run ọbọ̀ gbọ́n dànù. Kẹ́lẹ́ mọ̀ pàtàkì ohun tí a mọ̀ sí àní àlùbáríkà àti báwo ni mùsùlùmí ṣe lè mójútó tí òfin ní kò nínú igbá èèyàn, mùsùlùmí gbọ́dọ̀ mójútó. Àwọn olùmọ̀ sọ fún wa pé inú àwọn nǹkan tí máa ń jẹ́ kí èèyàn mójútó àlùbáríkà, kí àlùbáríkà kó dé, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ wa lẹ́kọ̀ọ́ púpọ̀ nípa ẹ̀. Ànábì ní sallallahu alayhi wa sallam ń sọ fún wa pé búrika li ummati fi bukuriha, búrika li ummati fi bukuriha. Ànábì ní kí àlùbáríkà tó pọ̀, oore tí ò láfiwé, oore àjẹǹjẹ tán, kó máa bẹ fún àwọn ummatu wọn Ànábì wa Muhammad níbi ìdájí àyè wọn, gbogbo ohun tó máa ń rí gbé ṣe lásìkò náà. Allahu Akbar. Islam fẹ́ ń gbé lọ́dọ̀ àwa mùsùlùmí, tó bá ń fẹ́ ń pé kí àlùbáríkà kó wọgbẹ́, o fẹ́ ha Kùránì, iṣẹ́ àlùbáríkà ni. O fẹ́ ní ìmọ̀, iṣẹ́ àlùbáríkà ni. O fẹ́ náwó, iṣẹ́ àlùbáríkà ni. Gbogbo iṣẹ́ tó bá ṣe, Islam fẹ́ ń gbé gbogbo ìgbà tó bá ṣe kó jẹ́ ń pé àárọ̀ xàyè ló máa bẹ̀rẹ̀. Ànábì wa Muhammad sallam ó ti ṣàdúrà yẹn kalẹ̀ fún gbogbo ẹni tó bá jẹ́ ọmọ lẹ́yìn Ànábì, ń pé Ọlọ́run o, bá mi fi orí àjẹǹjẹ tán sí gbogbo ohun táwọn mùsùlùmí bá máa gbé ṣe ní ìdájí xàyè níbẹ̀rẹ̀ ọjọ́. Ẹ̀rí ló fi jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó ń jẹ́ ká ṣe kí ni, anakuna muhafidhina ala tabkir. Gbogbo ohun tá a bá ṣe, ká tètè máa mú nǹkan náà ṣe. Ohun tá a bá ṣe lónìí, ká máa sọ pé kó dọ̀la náà kí n tó ṣe gẹ́gẹ́ bí mùsùlùmí. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó ní law tawakkaltum ala Allahi haqqa tawakkuli. Ọ̀kan tó ní ẹnu àwọn nǹkan tí máa ń jẹ́ kálùbáríkà kó dúró tì wá. Ànábì ní tó bá ṣe ń gbé àwa tá a jẹ́ ummatu wọn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a lè gbára lé Ọlọ́run ní ìgbára lé Ọlọ́run ọba sàn án tòótọ́ ni, tá a ní gbára lọ́lọ́run bù ṣe tí mọ̀jẹ́ Abdulsalam antumari mi níbi ìṣẹ́ ṣe nítorí pé mò ń wá ipò, mo fẹ́ bá wọn ṣe gbogbo ẹ̀, ń pé inú ẹ̀ la wà, inú ẹ̀ la wà, bàtà sì ti wà nù ẹ̀, gbọ́dọ̀ bá wọn ṣe ni. Rárá, kì í ṣe bẹ́ẹ̀. Wọn mú yàn kan tó láti ń gbé kó bá yàn ṣe ṣe ń ṣe, wọn mú yàn kan tó láti ń gbé kó bá yàn ṣòṣà. Islam sọ fún wọn pé law tawakkaltum ala Allahi haqqa tawakkuli, tí ẹ bá lè dúró ti Ọlọ́run ọba ní ìdúró ti Ọlọ́run ọba sàn án tòótọ́ Débi ń pé kò sí òun náà tó lè wá tó fẹ́ mì í kò níbi ìmọ̀ Ọlọ́run, ìdúró ti Ọlọ́run. Ọlọ́run ọba sọ pé la razaqakum, Ọlọ́run ọba ò bá máa ṣe jíjẹ múmu fún yín sàn. Gbogbo ìgbà tẹ́ bá ń wápò kan, ẹ máa rápò méjì. Gbogbo ìgbà tí inú bá ń bà yín, inú yín bá ń bàjẹ́ pé Ọlọ́run, mò ń fẹ́ kọ́ ọmọ mi yìí kó lóyún kó bímọ, mo ti so igi ẹ̀ ó tó àná. Tó bá dúró tọ́lọ́run, Ọlọ́run ọba ó ṣe fún ẹ. Tó bá dúró tọ́lọ́run, Ọlọ́run ọba ní pé ṣe bí ẹ rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní bọ́lọ́run ọba ṣe ń jẹ bó ṣe ń ṣe fáwọn ẹyẹ, ẹyẹ ò ní sasùn, yóò sì jí láàárọ̀, kò níṣẹ́ tí ń ṣe, yóò jí láàárọ̀ ni. Tó bá ti jí láàárọ̀ náà báyìí, yóò dìde kó nílé ẹ̀ láì tínú ẹ̀ ó ti lẹ́pọ̀ mẹ́yìn. Àmọ́ tó bá di ó bá lẹ́lẹ́, tó bá ń dọwọ́ àṣálẹ́, yóò padà dé tó ṣe ń gbé inú ẹ̀ gbogbo yóò ti ṣe kíni, yóò ti hu ni. Bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe fún yín. Ẹ̀ ní mo ṣe wàhálà jìnnà. Ihun tí wọ́n ń pè ní àlùbáríkà nìyẹn. Ihun tí wọ́n ń pè ní àlùbáríkà òun náà ní pé gbogbo ohun tí ń bá wá, mi ní ṣe wàhálà jìnnà kọ́ba náà kó tó ṣe kíni, kó tó fi nǹkan náà lé mi lọ́wọ́. Ẹ̀rí ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, Ànábì ń jẹ́ ká mọ̀ pé máa tamami tawakkul ala Allahi wa husnil i'timadi alayhi. Téèyàn bá ní ìdúró tí Ọlọ́run ọba sàn án, tó sì jẹ́ pé kò gbá lẹ́lòmíì yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala, yóò máa rí Ọlọ́run ọba mi lẹ́ni tí ó ń gbé, yóò máa rọ̀jò oore fún ní gbogbo ìgbà. Gbogbo ohun tó lè jẹ́ nǹkan ìbànújẹ́, ọba ló sì máa palẹ̀ mẹ́ẹ̀kó nínú gbèsè ayé ẹ̀. Ìdúró tọlọ́run là ń pè bẹ́ẹ̀. Ìdúró tọlọ́run yìí, òun náà ní máa ń tọ́jú àlùbáríkà oore tọlọ́run ọba bá ń ṣe fún ni. Bí oṣó bá ń bọ̀ ń pé lágbájá ọ̀nà ó kọ̀ ọ̀nà tí ó gbà, ó ti dúró tọlọ́run. Àwọn nǹkan ń bẹ nínú àwọn àlàrí Ọlọ́run tọ́lọ́run ọba ó rán sí wọn pé àwọn lágbájá yìí nǹkan kan ò gbọ́dọ̀ kán. Ṣebí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ẹ̀sán rí bí ọba dẹ́dà ó ṣe fàdánwò kan tí wọ́n lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tán lé kó ní Mẹ́kà, ó sì ra àwọn èèyàn gbá ní Madina. Ànábì wa ń lọ Madina, ó lọ inú gbọ̀ngàn Hira, òun pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ Abubakar radiyallahu ta'ala anhu. Àwọn oníbàwọn sọ̀sọ́ kí sọ táwọn ẹlòmíín sọ ní àwọn nǹkan tí ò fẹsẹ̀ rinlẹ̀. Ọlọ́run ọba ṣọ́ wọn inú kòtò tán wọ̀ rí, ọba náà ṣọ́ wọn. Àwọn ọ̀tá sì wọ́n fẹ́ mú wọn, wọ́n bẹ́ńbẹ́ nǹkan mi lọ́ba mi ní gbọ́n máa rí títí wọ́n fi padà sẹ́yìn. Talẹ́ni tó lè ṣe? Ọlọ́run nìkan ni, Ọlọ́run nìkan ni o. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, mùsùlùmí á ní ìgbáralé Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí a bá ní ìgbáralé Ọlọ́run, á wá jẹ́ nǹkan tó ṣe ń gbà máa bẹ Ọlọ́run. Nínú àwọn nǹkan tí Ọlọ́run ọba máa fi ń jẹ́ kí àlùbáríkà pọ̀, tí àlùbáríkà náà bá pọ̀, tí Ọlọ́run ọba lè fi ṣọ́ àlùbáríkà wa, owó tá a ní, ọmọ tá a bí, ilé tá a kọ́, inú àwọn nǹkan tá a lè fi ṣọ́ òun náà ní wípé ni àtàwájú ilallahi subhanahu wa ta'ala bid-du'a, ká padà sọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá pẹ̀lú àdúrà ṣíṣe. Ẹ̀rí àdúrà yìí, a bá mọ̀ pé al-barakatu biyadillah, nígbà ohun tá a mọ̀ sí àlùbáríkà, ọwọ́ Ọlọ́run ọba níbẹ̀, kì í ṣe lọ́wọ́ ẹ̀dá kan o. Gbogbo èyí tá a máa ń ṣe ń gbà ẹ mọ́wọ́ àlùbáríkà wá lójó ọ̀sùn náà ni, gbogbo yẹn a fi ń gbowó lọ́wọ́ ara wa ni. Èyí yẹn kọ́ ní ń jẹ́ àlùbáríkà. Èèyàn ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, àwọn ètò tí Islam là kalẹ̀ ní àlùbáríkà ó ti pọ̀ jù fálùbáríkà, èyí ò sínú ẹ o, èyí kò sínú ẹ rárá. Ó bá wù wá tá a bá fàfà lówó, ìfẹ́ nu wa la fi fún. Èyí ò sínú ọ̀nà tí ọmọ fi ń ní àlùbáríkà rárá. Ẹ̀rí inú àwọn nǹkan tí ń jẹ́ kálùbáríkà dúró ti ní tí kì í kó lára ẹni lẹ́yìn ìgbà tó bá ti wọlé tán, òun náà ní pé èèyàn gbọ́dọ̀ jẹ́ nǹkan tí yóò ṣe kí ni, yóò máa ṣàdúrà púpọ̀. Ó gbọ́dọ̀ jẹ́ ní tí yóò máa ṣàdúrà púpọ̀. Nǹkan kan wà tó máa ń pè ní el-ain. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní el-ainu haq. Ànábì ní pé ojú burúkú òdodo ni o, Nǹkan kan jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́. Èyí pé káwọn èèyàn kan rí pé ah, lágbájá ló lówó báyìí, ah, kí ló dé tó ṣe ń gbóhùn ló lè náwó tó bẹ́ẹ̀? Ká sì fojú náà fi wò ó, fi wo olú ẹ̀, kí gbogbo ohun tí olú ẹ̀ ní kó sì tán. Ànábì sọ fún wa pé òdodo ni. Ẹ̀rí Ànábì wa ń sọ fún wa, Ànábì ní ojú burúkú tẹ rí ni, tó bá ṣe ń pọ́ ní agbára tó lè fi yí kádàrádà ní ìbá yí padà. Ẹ̀rí Ànábì sọ pé ojú burúkú ni ìbẹ́nu nǹkan tó ṣe ń pé ó lè fà á kéèyàn kó fi ọwọ́ ara rẹ̀ fi lọ sókè, kó sì jábọ́ kó látòkè náà báyìí, tí kìí ṣe ìfẹ́nú ẹ̀ ló fi kó, ló fi jábọ́ kó lókè. Àwọn èèyàn ń lójú burúkú débẹ̀. Ojú burúkú ta sì wí kìí ṣe ọ̀dọ̀ ẹni tí ń ṣaburú nìkan ló wà. Èèyàn lè jẹ́ ní eré tí ó rí nǹkan tó da lára ọmọ ẹ̀dẹ́ ènìyàn ẹgbẹ́ tí nǹkan náà ó ṣe lè máa ń gbé, ah, lágbájá ló yá yìí tó yìí, lágbájá ló yá yìí tó yìí tó sọ yẹn lásán, tí ò bá tọ́ ń gbé Ọlọ́run èyí tó ṣe fún lágbájá yìí ní ẹwà bá ń fa ló báyìí kà sí fún. Ojú burúkú náà lè gbé olú ẹ̀ kó gbé lulẹ̀, tẹ́nìyẹn yóò padà di ẹni tí wọ́n padà gbégbìn. Ìyẹn ló fa ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi kọ́ wa lẹ́kọ̀ọ́ pé gbogbo ẹnikẹ́ni nínú yín tó bá rí dáadáa lára ọmọ ẹ̀dẹ́ ènìyàn ẹgbẹ́, kó tọ́ ọ́n pé kí ọba Ọlọ́run kó fi àlùbáríkà ṣe fún ẹ̀yà pẹ̀rẹ̀ àlùbáríkà. Ó jẹ́ ń pé àdúrà ṣíṣe ń bẹ́nu nǹkan tá a fi ń tọ́jú àlùbáríkà. Bẹ́ẹ̀ náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi àwọn àdúrà kan lọ́lẹ̀ fún wa. A bá ní owó ká máa ṣàdúrà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam imam sábà sọ, Allahumma barik lana fi asma'ina wa abisarina wa quwwatina wa azwajina wa amwalina wa dhurriyatina waj'alna mubarakina hainama kunna. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìmọ̀ ń ṣe ládùúgbò bẹ́ẹ̀ ń pè Ọlọ́run fàlùbáríkà sí ìríran wa, fàlùbáríkà sí ìgbọ́ràn wa, àwọn ọmọ wa ta ní fún wọn lálùbáríkà, àwọn ìyàwó wa fún wọn lálùbáríkà, gbogbo ohun ta ní bá fi àlùbáríkà sí. Èyí ń pè àdúrà yẹn ń bẹ́nu nǹkan tí a fi máa ń tọ́jú ohun tó jẹ́ benediction, àlùbáríkà, orí ajẹ orí tọ́lọ́run bá ṣe fún wa. Ẹ̀rí Ànábì ó máa sọ wípé Ọlọ́run ṣe wá ní àwọn ìyàwó, àwọn ọmọ wa, àwọn àrọ́mọdọ́mọ wa, bá wa fún wọn ní àlùbáríkà, waja'alna mubarakina ainama kunna, gbogbo bí yóò táwa náà bá wa wà, jẹ́ kí àlùbáríkà kó ṣò wá lọ́wọ́. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, ibi tí a fi ètò náà tá a fi tò sí ni, tá a fi rọ̀ sí lónìí ni, kí Ọlọ́run ọba kó jọ abẹ́ pẹ̀lú orúkọ ẹ̀ tó fi gbé sánmà dúró lófegè tí ò tí ì fi jábọ́, gbogbo àlùbáríkà tí ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan wa, ihun tí a ṣe tí yóò fi jábọ́, ọlọ́mọsùn adébẹ̀ o. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Èyí táwa ń tọrọ lórí Ọlọ́run, ọlọ́mọṣà ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa, ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Ihun tí Ọlọ́run bá jogún fún wa ta fi ń jẹ́yàn, ojú, ẹnu, etí, ara, ẹsẹ̀, má jẹ́ kí ọ̀kan kó kú káwa náà tó kú. Ọlá ìpè méjì Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, àwọn tán ṣe olùgbọ̀wọ́ ètò yìí, ọlọ́mọṣà bá san lẹ́san rẹ̀, Ọlọ́run kó san lẹ́san rẹ̀, tí wọ́n jèrè ẹ̀ níhìn ayé, kán sì jèrè ẹ̀ ní alikiyama. Ọlá ìpè méjì Ọlọ́run. Àwa náà táwa ń gbóhùn sáfẹ́fẹ́, dákun Ọlọ́run, àánú Ọlọ́run tí ò ní àlà, Ọlọ́run kò ṣe fẹ́ nìkankan wa o. Ọlá ìpè méjì Ọlọ́run, má sọ fún anjọ́ gbẹ̀ǹdẹ̀ pé èyí tẹ́ ẹ jẹ́ ẹ̀nì ẹ jẹ́ fúnra yín ni, tí tèmi ò sínú ẹ̀. Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ fún wa o. Ìlú Benin, Ọlọ́run ní dàlú náà wò. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.